Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ kí a tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí lọ́tùnlọ́tùn la máa fi wọ́n ṣe fún ti àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti ṣe máa kọ́kọ́ mú kókó orí ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín, òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú àbẹ̀wò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó ṣe sí ìpínlẹ̀ Benue ní àná òde yìí. Ó máa fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olórí ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè yìí. Àwọn ọ̀rọ̀ wo ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fún ilé-iṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ní ìgbédéke o láti wá sọ bó ṣe jẹ́ owó tó dàwátì lápọ̀dọ̀ tiwọn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe alága fún àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn owó tá a rí gbà padà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń ṣe jìbìtì owó orílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ dá padà fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, a sì ń dá padà fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́nà wo? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìjọba adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Kékeré Ẹkùn ó ti pagi ìkìlọ̀ fún àwọn adájọ́ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ kí ẹ̀rọ AI kó rọ́pò yín o, ẹ kò lè ṣe àmúlò rẹ̀. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe gba àwọn òbí àti alágbàtọ́ lámọ̀ràn wípé ẹ mọ bí ẹ ṣe máa ṣe ọ̀rọ̀ owó níná nípa ti àwọn ọmọ yín. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Pásítọ̀ kan rèé lórílẹ̀‐èdè Nàìjíríà tó gbajúgbajà dáadáa, ó mà ti kọ owó rọ̀gbùrọ̀gbù èyí tí ìjọba ìpínlẹ̀ kan gbé wá fún un wípé ẹgbà tẹ́ fi wá sí ọ̀dọ̀ wa. Pásítọ̀ náà kọ́ ó sì ní kí wọ́n lọ ṣe ètò owó náà sí ọ̀dọ̀ àwọn tani. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, wọ́n tún ṣe ìkọlù sí ilé aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé, ìyẹn Àpótí Natasha. Wọ́n tún ṣe ìkọlù sí o. Kí ló dé tí wọ́n ṣe ṣe ìkọlù sí aṣòfin obìnrin yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan ni ó ti sọ di mímọ̀ lára àwọn gbajúmọ̀ òṣèrékùnrin wípé òun máa kábàámọ̀ ní pé òun dìbò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ṣe ètò ìpolongo fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ni gbajúmọ̀ òṣèré yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn àgbẹ̀ tí ó jẹ́ wípé wọ́n yan pákí lókùnkúndùn ni wọ́n ti na ìka ẹ̀sán sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lórí kíni. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn ẹgbẹ́ kan tí wọ́n mú ìṣọ̀kan lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ àwọn ọmọ káàárọ̀ òjíire ní pé ẹ wá o, ẹ jẹ́ ká jẹ́ kí ìṣọ̀kan kó gbilẹ̀ láàrin wa torí àwọn nǹkan kan kí ìlọsíwájú lè máa dé bá wọn. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti fajúro sí àwọn agbésùmọ̀mí. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí àwọn mélòó pa, àwọn mẹ́jọ ni wọ́n rí pa nípa ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé arábìnrin kan tó jáde láyé nínú ilé ìtura kan ní olúùlú ilẹ̀ wa Àbújá tó dákẹ́ síbẹ̀, wọ́n ti ṣe àwárí ẹni tí ń ṣe gangan, wọ́n ti fi ìdánimọ̀ rẹ̀ síta. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà nílẹ̀kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí orí pápá ká lọ ṣeré ìdárayá. Tí n bá wá dé, màá wá bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn yẹn sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí. Òkèlè akọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ti ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Moses Simon ni wọ́n ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù kan tó ṣẹ̀ lọ sínú ikọ̀ àgbà tó ṣẹ̀ dé sí ibi ìdíje líìgì orílẹ̀-èdè France tí wọ́n pè ní Paris FC ni wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti gba ìtọ́ dámì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Nice láti sọ wípé wọ́n ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Moses Simon. Moses Simon ní ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC yìí ni wọ́n ti fi ojú sí lára láti ṣe ìrónilágbára fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe perégedé láti máa kópa níbi ìdíje Ligue 1 ti orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹ wo gbogbo ọ̀rọ̀ ló ti wọ̀ báyìí o, ẹni tí ń ṣe Moses Simon ni yóò máa jẹ́ agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC ní orílẹ̀-èdè France gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen. Ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórí ọ̀rọ̀ Victor Osimhen náà ni o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé tí ọ̀rọ̀ náà bá wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì, wọn yóò ṣe bẹ́ẹ̀ mú agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ ń jẹ́ Darwin Núñez àti Federico Chiesa, wọn yóò mú wọn lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti lè ra Victor Osimhen. Wọn ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti rí pé wọ́n ra Victor Osimhen gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ń fojú sọ́nà láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lásìkò yìí. Ẹ má gbàgbé wípé sáà tó kọjá, àdéhùn àyálò ní Victor Osimhen lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa, tá a sì rí wípé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lásìkò yìí. Victor Osimhen fúnra lára rẹ̀ kò tí ì sọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí, ṣùgbọ́n wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli láti ra Victor Osimhen. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí Orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti wẹ̀yọ́ kankan láti ra aṣọ́lé tuntun wọnú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol ní orílẹ̀-èdè Spain. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé gbogbo ọ̀rọ̀ ló wọ̀ ní àná òde yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n kéde rẹ̀ wípé aṣọ́lé tuntun yìí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Joan Garcia, ni ó ti tọwọ́ bọ ìwé ọdún 6, àdéhùn ọdún 6 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹni ọdún 24 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ pé ó jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò máa gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àná. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n ti ra agbábọ́ọ̀lù, wọ́n ti ra aṣọ́lé àkọ́kọ́ o fún ti sáà tí a wà yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ẹnu mi àgọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur wọ́n ti sọ dímọ̀ pé ó nídìí pàtàkì tí àwọn fi lé akọ́nimọ̀ọ́gbà wọn, ìyẹn Postecoglou, tí àwọn fi lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Wọ́n ní ibi tí ó mú àwọn parí sí lórí tábìlì ìdíje English Premier League, àwọn kò nífẹ̀ẹ́ sí rárá, bó tilẹ̀ jẹ́ wípé ó gba ife ẹ̀yẹ àkọ́kọ́ fún wọn lẹ́yìn ọdún 17 ni ó ṣe gbogbo eléyìí ní ó gba Europa League fún àwọn, ṣùgbọ́n ìyẹn kò tó láti sọ wípé káwọn tẹ̀sọ́ wájú pẹ̀lú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ni wọ́n fi sọ dímọ̀ pé ìdí pàtàkì rèé o, ìdí náà ni wípé kò gbé àwọn débi tí àwọn fẹ́ níbi ìdíje English Premier League ni àwọn fi fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá Postecoglou kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe Cristiano Ronaldo ni wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ni wọ́n ti sọ dímọ̀ pé ká ní Cristiano Ronaldo ó darapọ̀ mọ́ àwọn ní bí àwọn ṣe fẹ́. Ẹ wò ó, àdéhùn yẹn yóò jẹ́ èyí tó yà lára ọ̀tọ̀ tó jẹ́ wípé àwọn èèyàn wọn á máa ṣe bẹ́ẹ̀, wọn á máa fẹ́ mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, àti wípé yóò ní owó púpọ̀ púpọ̀ yóò ní nínú láti rí pé àwọn gbé Cristiano Ronaldo wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ni wọ́n sì ní Cristiano Ronaldo lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé ó fẹ́ kúrò díẹ̀ ló kù, ṣùgbọ́n lásìkò yìí Al Hilal ni wọ́n ti ń sọ dímọ̀ pé kánà àwọn rí ṣe ni owó tó máa bá dé kò ní jẹ́ owó kékeré rárá rárá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Cristiano Ronaldo. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Wọ́n ní ọmọ agbábọ́ọ̀lù Chelsea kan, ìyẹn ló ti ń kojú, ló ṣeéṣe kó kojú ìjìyà ẹ̀ṣẹ̀ ọlọ́dún 4 o, látàrí pé wọ́n ní wọ́n ti ṣe àyẹ̀wò fún ó jẹ̀bi gbígbé egbògi olóró lura. Ta ni mò ń sọ̀rọ̀ rẹ̀? Mudryk ni o, agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ dímọ̀ pé àjọ FA lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ti tàpá sí òfin egbògi olóró ní orílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Eléyìí ni wọ́n fi wá sọ dímọ̀ wípé agbábọ́ọ̀lù náà ló ṣeé ṣe kó má fi ẹsẹ̀ kan bọ̀ fún ọdún 4 o, nígbà tí wọ́n bá ṣe àgbékalẹ̀ ìjìyà ẹ̀ṣẹ̀ náà tán, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà sọ pé àwọn ti ṣe àyẹ̀wò tiwọn fún agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n wọ́n ti fi èsì rẹ̀ léde. Ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa rí bákan lápá kan láwọn àsìkò kan. Ẹ láǹfààní láti gbọ́ ibi tó bá já sí, ṣùgbọ́n wọ́n ní tó bá jẹ̀bi o, ó ṣeéṣe kó má fẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Mudryk, agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ń pèjú rẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn ni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbà wọn, ìyẹn Xabi Alonso, ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ó nídìí pàtàkì tí a ṣe kùnà láti jáwé olúborí lánàá nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó wáyé ní àná. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal ní àná. Wọ́n ní díẹ̀ ló kù ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọn bá jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, lọ́pẹ́lọpẹ́ àwọn agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ yìí tí wọ́n ṣe dáadáa. Gonzalo Garcia àti Ruben Neves, àwọn ni wọ́n gbá góòlù kọ̀ọ̀kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal tí wọ́n kojú. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Xabi Alonso, ló ti sọ di mímọ̀ pé a kùnà, a kọ̀ láti ní àwọn kankan láti ṣe àmúlò àwọn kankan ní abala àkọ́kọ́ yẹn ló jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe apá kan jà mọ́. Ó ní àwọn máa jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Xabi Alonso sọ ní àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ẹ wá jẹ́ ká lọ sí ibi tá a ti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa bá oníṣu wá dé ibi tí ó lápẹ̀rẹ̀, níbí láti máa jábọ̀ gbogbo àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu èyí tí ó sọ tó fi kàn án nípa fún gbogbo àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbọ́ o, àwọn tó ṣiṣẹ́ láabi yìí ní ìpínlẹ̀ Benue, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ará bí yìí. Bákan náà ló sọ fún Ẹgbẹ́tókun ní pé ẹ wò, àwọn tó ṣekú pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue wọn kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, ẹ gbọ́dọ̀ rí pé ẹ fi ọwọ́ òfin gbé wọn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ni wọ́n pa àṣẹ ọ̀rọ̀ yìí síta ní ọjọ́rú àná lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue níbi tí ìṣẹ̀lẹ̀ ìkọlù ti wáyé sí àwọn èèyàn kan ní apá abẹ yẹn. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé ẹ̀yin ọlọ́pàá, mo fẹ́ jẹ́ kí ẹ wà lójúkò lásìkò yìí, kẹsì fetí sílẹ̀ fún àwọn ìròyìn tí àwọn èèyàn bá ń fi tó yín létí láti rí pé ẹ rí ọwọ́ tó gbogbo àwọn tó ṣiṣẹ́ láabi yìí. Èmi ti rò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ó yẹ kẹ́ ẹ ti rí àwọn ọ̀daràn yìí, ó yẹ kẹ́ ẹ ti rí wọn mú, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ ní àná. Bákan náà ló tún kọjú sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Christopher, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé mo ti fún ọ ní gbogbo ohun tó yẹ kó o ní lásìkò yìí. Mo wo àwọn ọ̀rọ̀ tó ti ń sọ sẹ́yìn, mo dẹ̀ rí wípé ẹ̀ ń gbìyànjú láti rí pé ẹ ṣe ojúṣe yín. Mo mọ̀ wípé ẹ ní fẹ́ jẹ́ kó sun yín láti máa wà nínú igbó. Ẹ ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe láti rí pé gbogbo àwọn oníwà ọ̀daràn yìí wọ́n ṣe bẹ́ẹ̀, ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Bákan náà ó dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn wípé ẹ ṣé o, wípé ẹ tẹ̀ ń gbìyànjú lórí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ní ti àwọn èèyàn tó ṣe iṣẹ́ láabi yìí ní ìpínlẹ̀ Benue, ẹ gbọ́dọ̀ rí wọn mú, gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fi ọ̀rọ̀ yìí léde fún àwọn olórí ẹ̀ṣọ́ ààbò tí wọ́n péjú pésẹ̀ síbi ọ̀rọ̀ tó sọ lánàá ní ìpínlẹ̀ Benue, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe.
Sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ó dá lórí owó kan tó di àwátì ní iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà NNPCL. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí, wọ́n ti fún iléeṣẹ́ náà ní ìgbédeke ọjọ́ 7 báyìí láti ṣe àwárí owó rọ̀gbùrọ̀gbù 210 tírílíọ̀nù náírà, ₦210 trillion, tí ó di àwátì. Wọ́n ti fún wọn ní ìgbédeke ọjọ́ 7 báyìí o láti sọ bí tí owó náà rìn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí léde níbi ìpàdé wọn tó wáyé ní ọjọ́rú àná, ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúra ti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wo gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ti kàn yín báyìí, kò síbi tẹ́ ẹ fẹ́ yẹ̀ sí. Owó tẹ̀sán pé ó dàwátì, báwo ló ṣe di àwátì, níbo ló rìn lọ? Gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ náà, Aṣòfin Aliyu Wadada, gẹ́gẹ́ bó ti ṣe àpèjúwe irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó dàbí èyí tí wọn ò fi kájú òṣùwọ̀n dáadáa nípa ti ọ̀rọ̀ owó níná. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ fún wọn wípé ẹ wo, ẹ má sọ wípé owó náà di àwátì o, ẹ gbọ́dọ̀ mọ ibi tí owó náà wọlé sí ní orílẹ̀-èdè Nàìjíríà láàárín yín ní iléeṣẹ́ epo NNPCL lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀, wọ́n sì fún wọn ní ìgbédeke ọjọ́ 7 láti wá owó náà jáde. Bí bẹ́ẹ̀ kọ́, a ò tí mọ ohun tó máa ṣẹlẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti láǹfààní láti kà á síta ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe, àjọ EFCC ní o. Alága fún àjọ EFCC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlá Olúkóyèdé, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo, àwa ń gbìyànjú tiwa lápọ̀dọ̀ tiwa, ṣe rí gbogbo àwọn owó tí a ti rí gbà padà yìí lọ́wọ́ àwọn oníwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo rẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà gbọ́dọ̀ fi ṣe ohun tí yóò ṣe àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Olúkóyèdé, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná lásìkò tó ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ gíga kan ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn nǹkan láti rí gbà padà látìgbà tí mo ti bọ́ sí ipò alága àjọ EFCC, àti àwọn nǹkan mìíràn bí owó ilé, dúkìá lóríṣiríṣi ni a ti rí gbà padà tí a sì ti yọ̀ǹda rẹ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ di mímọ̀ fún yín pé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ àwọn dúkìá náà di owó, èyí tí ó jẹ́ owó ni wọ́n ti fi ń ṣe àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ti ètò ẹ̀kọ́. Oníṣẹ́ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun iyebíye tí a rí gbà padà, owó ńlá, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lọ́wọ́ àwọn oníwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, láti rí wípé àwọn aráabí yìí wọn kò ṣòwò ìlú níṣekúṣe mọ́. A ti ń gbógun ti ìwà àjẹbánu ọjọ́ ti pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo owó tá a sì rí gbà báyìí, wọ́n ti ń dá padà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà tó yà lárọ̀tọ̀, èyí tí ó dá lórí àkànṣe iṣẹ́ tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọlá Olúkóyèdé, alága fún àjọ EFCC, òun ni ó sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, Kudirat Kékeré Ẹkùn, ni wọ́n ti ń fi ọ̀rọ̀ àmọ̀ràn kan léde o fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, a kò sọ wípé ìmọ̀ ẹ̀rọ artificial intelligence kò ṣe bẹ́ẹ̀ kò dá o, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní ẹ ká ṣe é níwọ̀n, ẹ má jẹ́ ká gbé gbogbo ara lé nípa ti ọ̀nà tá a fi máa ṣe ohun tó dàbí ètò ìdájọ́ òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ó ní.
Ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ kí gbogbo nǹkan máa lajú, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ wípé ayé dayé ọ̀làjú káwa máa fi ojú egbò tẹ́lẹ̀. Òun fẹ́ kọ̀ pagi ìkìlọ̀ fún àwọn adájọ́ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣe àmúlò ẹ̀rọ AI níwọ̀nba o, ẹ má gbé gbogbo ara lé. Adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn ni ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba kan tí àwọn ẹ̀ka ti òfin ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká mọ̀ bí a ti ń lo ẹ̀rọ AI. Ó jẹ́ ohun tí wọ́n máa ń mú kí nǹkan yá ní tòótọ́, ṣùgbọ́n a kò gbọ́dọ̀ sọ wípé ká máa ṣe àmúlò rẹ̀ fún gbogbo ìgbà. Ó lè mú ọ̀nà àbáyọ wá, kì í ṣe gbogbo ọ̀nà àbáyọ ní artificial intelligence ló lè ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kékeré Ẹkùn wa sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé a ti ń wá àwọn ọ̀nà kan láti máa lo ẹ̀rọ AI ṣe àgbékalẹ̀ àwọn ìdájọ́ kan lórílẹ̀-èdè Nàìjíríà tí a sì mọ̀ wípé yóò ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka ti ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ó wọ̀ yín lára ju, kẹ́ má gbé gbogbo ara lé. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ láǹfààní láti kà níbẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti ń rọ àwọn òbí àti alágbàtọ́ ń pé ẹ wá o, ẹ jẹ́ ká mọ̀ bí a ṣe ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn olùkọ́, tíṣà, àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Èkó láti lè rí pé àwọn ọmọ wa wọ́n ṣe àṣeyọrí, wọ́n ṣe àṣeyege nípa ti àwọn iṣẹ́ kan tó dá lórí ọ̀rọ̀ owó níná. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ alábọ́dé, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Jamiu Ali Balógun. Òun ló pèpè yìí lásìkò tí ó gba àlejò àwọn èèyàn kan láti ilé-iṣẹ́ kan tí ń rí sí ọ̀rọ̀ owó ní ọ́fíìsì rẹ̀. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ń gbìyànjú, wọ́n ń ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n lè ṣe láti la àwọn ènìyàn lóye nípa ti ọ̀rọ̀ owó níná. Kódà wọ́n tún fẹ́ mú iṣẹ́ yìí wọ ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ní ilé ẹ̀kọ́ aládàáni àti ti ìjọba ni wọn yóò máa ṣe àwọn nǹkan wọ̀nyí. Wọ́n wá fi àsìkò náà rọ gbogbo àwọn òbí wípé jọ̀ọ́, ẹ bá wa dé ìgbìyànjú wa ládé láti rí pé ẹ ṣe àmúlò àwọn iṣẹ́ yìí bá ti ṣe máa fẹ́ máa kọ́ àwọn ọmọ yín ní àwọn ilé ẹ̀kọ́ kó wá wá wọn. Ẹ̀yin náà gbìyànjú láti máa kọ́ wọn nípa ti bí wọ́n ṣe lè mọ iye owó, bí wọ́n ṣe lè ná owó sí fún ọjọ́ iwájú. Àlí Balógun ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ yìí lọ́jọ́ iwájú. Ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti gba àwọn òbí àti alágbàtọ́, wọ́n ti gbà wọ́n lámọ̀ràn nípa ti bí wọ́n ṣe lè ṣe ìrànlọ́wọ́ àti máa kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà tí wọ́n lè gbà ná owó ní ọ̀nà tó ní ìtumọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún kí n kùnà mọ́ ohun tí mò ń tà, tí n bá wá dé ká wá tẹnubọ ìròyìn tó kù. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré.
Ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú torí mi ò rí ọjọ́ mọ́sọ lókun gẹ́gẹ́ bí a ti kọ̀ bẹ̀rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé àrà tó yà lára ọ̀tọ̀ òun ni pásítọ̀ kan máa ṣe fún ìjọba ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe pásítọ̀ ilé ìjọsìn Dunamis International Gospel Center, Dókítà Paul Enenche, ni ó ti kọ owó tí iye rẹ̀ tó ₦30 million tí gómìnà ìpínlẹ̀ Kebbi Nasiru Idris tó gbé wá fún wọn láti fi ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣe ayẹyẹ revival àti crusade kan ní ìpínlẹ̀ náà. Wọ́n ní àná òde yìí ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé o, nígbà tí ẹni tí ó ṣojú gómìnà, alábòjútó fún àwọn àkànṣe iṣẹ́ kan ní ìpínlẹ̀ Kebbi, Zayanu Umar Aliero, òun ló ṣojú gómìnà. Níbẹ̀ ló ti tẹ́ pẹpẹ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ yìí fún pásítọ̀ yìí. Kàkà kí pásítọ̀ náà pa owó náà mọ́ra, ló bá gba gbohùngbohùn, ló bá sọ dímọ̀ pé àkọ́kọ́, mo dúpẹ́ wípé gómìnà yín fún mi ní owó, ṣùgbọ́n èmi àti àwọn ọmọ inú ilé ìjọsìn mi a ò ní láǹfààní láti tẹ́wọ́ gba owó yìí. Ẹ mú owó yìí, ẹ mú lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìníyàá, ẹ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún ní orílẹ̀-èdè Nàìjíríà. Pásítọ̀ Enenche òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé kì í ṣe wípé òun fi ojú di gómìnà yìí o, ṣùgbọ́n òun rí àwọn nǹkan kan tí àwọn èèyàn ń là kọjá lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ fún àwọn ọmọ aláìníyàá, àìní bàbá, ẹ lọ fi owó yìí ṣe àánú fún wọn, ẹ dẹ̀ fi tọ́jú àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà ní gómìnà wa dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ yìí. A máa dúpẹ́ fún ìwà ìrẹ̀lẹ̀ èyí tí ẹ ní yìí, a sì ṣèlérí láti máa fi gbogbo ohun tá a ní ṣe ìrànlọ́wọ́ fún ilé ìjọsìn rẹ̀ gẹ́gẹ́ bí alábòjútó fún àkànṣe iṣẹ́ àgbègbè tí gómìnà Idris ti ìpínlẹ̀ Kebbi tí ó rán wa ní àná òde yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ló ti wá ṣe bẹ́ẹ̀ ló ti gborí ẹ̀rọ ayélujára kan níbi tí àwọn èèyàn ti ń gbé òṣùbà káre fún pásítọ̀ Enenche wípé ó ṣe léyìí, ó ṣe dáadáa látàrí bó ṣe kọ owó ìjọba ìpínlẹ̀ Kebbi, bó ṣe kọ̀ sí wọn lọ́rùn, tí ó sì sọ di mímọ̀ fún wọn pé kó lọ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ aláìníyàá. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn ń gbé káàkiri o lórí ẹ̀rọ ayélujára. Èyí náà ẹ fẹ́ ṣe kí ni ẹ fẹ́ rí, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n tún ṣe bẹ́ẹ̀ o, wọ́n tún ṣe ìkọlù sí ilé ẹni tí ń ṣe aṣòfin obìnrin, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Natasha Akpoti Uduaghan. Wọ́n tún ṣe ìkọlù sí ilé rẹ̀ o tó wà ní Òkè ìjọba ìbílẹ̀ Òkèyí ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti ṣe ìkọlù sí ẹni tí ń ṣe Natasha Akpoti Uduaghan. Wọ́n ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé o. Ó ṣojú mi kòró, ó sọ dímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n ní èròjà ogun ní ọwọ́ tí wọ́n sì ṣe ìkọlù sí dúkìá ẹni tí ń ṣe aṣòfin obìnrin yìí. Wọ́n ní wọ́n fọ́ wíńdò rẹ̀, wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá tí wọ́n wà ní àgbègbè ilé náà tó fi mọ́ àwọn fìjìláńtẹ́. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n tún ran àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yìí lọ́wọ́ ló fi di wípé àwọn ẹni tí wọ́n fẹ́ ṣe ìkọlù yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n júbà ehoro. Wọ́n ní ṣùgbọ́n wọ́n rí afurasí kan, wọ́n rí mú o, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣùbẹ́rù Jose ni wọ́n rí mú níbi ibi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n wá ṣe àpèjúwe gbogbo nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi ọ̀rọ̀ wá afurasí náà lẹ́nu wò. Ó jẹ́wọ́ o, ó ní ẹ wò ó, àwọn tí máa ń ṣe ìkọlù yìí ọjọ́ ti pẹ́, kódà àwọn ti ṣe sí àwọn ilé ẹlòmíì kó tó di wípé àwọn wá sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha Akpoti.
Uduaghan. Ẹ má gbàgbé, kó tó di wípé wọ́n yọ̀ǹda rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá, àwọn èrò tínú ń bí wọ́n ti fẹ́ dáná sun afurasí yìí ní pé èyí tó ṣe yìí wàá sọ pé òṣèrú rẹ̀ mọ́. Lọ́pẹ́lọpẹ́ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n tètè dá sí ọ̀rọ̀ náà tí wọ́n fi gba àfúrásì náà ní ọwọ́ àwọn ará ìlú Tinubu tí wọ́n fẹ́ dáná sun lójú ẹsẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ oríṣiríṣi èròjà ogun ni wọ́n rí gbà padà lọ́wọ́ àfúrásì náà, bíi àdá, ogun abẹnugangan àti oríṣiríṣi àwọn nǹkan mìíràn táwọn aráabí yìí tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi yìí. Ẹ má gbàgbé wípé irúfẹ́ ìkọlù yìí ló ti wáyé tẹ́lẹ̀ rí sí ilé mọ̀lẹ́bí àpótí Natasha Uduaghan ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún tí a wà yìí. Níbi tí ọ̀rọ̀ dé dò yìí, wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o. Ọlọ́pàá sì ti ń ṣe kíni, wọ́n sì ti ń ṣiṣẹ́ ìwádìí lé lórí àpótí Uduaghan. Aṣòfin obìnrin náà fúnra lára rẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wo, òtítọ́ ni ọ̀rọ̀ náà o, kódà ó ti fẹ́ máa sú òun nípa ti àwọn ìkọlù tí wọ́n ṣe sí òun. Ẹ lọ ṣe ẹ̀rí ìròyìn yẹn nínú ìwé ìròyìn The Punch gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré tí ń sọ ọ̀rọ̀ wípé òun mà kábàámọ̀ wípé òun ń ṣe bẹ́ẹ̀, òun ṣe ètò ìpolongo fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí òun náà ní gbajúgbajà ọkùnrin bàbá yẹn tó máa ń ṣe bí babaláwo nínú sinimá, nínú fíìmù, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Alápinni Òòṣà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé Alápinni Òòṣà òun gangan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ganiu Nafiu, ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé mo kábàámọ̀ pé mo jáde bá wọn ṣe ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2023. Àgbà òṣèré yìí òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìjákulẹ̀ ni òun bá pàdé láti ìgbà tí òun ti ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé gbogbo àwọn nǹkan kò lọ déédé mọ́ nípa ti ètò ọrọ̀ ajé, ètò ààbò ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dẹnu kọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà òun lè sọ dímọ̀ pé ìlú ò fararọ pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí. Ó ní nígbà náà wọ́n kọ̀ pé àwọn jọ wípé kí àwọn wá ṣe ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé òun náà kọ́ wọ́n rìn pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí láti ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà náà, láì mọ̀ wípé ibi tó máa padà yọrí sí fún òun lélẹ́yìí. Ó ní gbogbo ìlérí tí wọ́n ṣe fún àwọn nígbà náà wọ́n ti pátì, gẹ́gẹ́ bí Alápinni Òòṣà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wo, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi tèmi ṣe àríkọ́gbọ́n. Alápinni Òòṣà ni ó ti ń sọ̀rọ̀ lásìkò yìí wípé òun kábàámọ̀ o wípé òun jáde ṣe ètò ìpolongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ sínú ìwé ìròyìn The Sun kẹ́ lọ láǹfààní láti ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ lásìkò yìí. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní orúkọ Think Yorùbá First, àwọn ni wọ́n ti sọ dímọ̀ pé ẹ wò ó, láti lè ṣe àṣeyọrí ní ilẹ̀ káàárọ̀ òjíire nílẹ̀ Yorùbá, ìṣọ̀kan òun ló lè mú kí a ní àwọn nǹkan tó dàbí ààbò fún àwọn àṣà àti ìṣe wa. Kódà ó lè jẹ́ kí ètò ọrọ̀ ajé wa ó lè jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó rí ẹsẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ yìí ṣe ti sọ di mímọ̀ wípé tí a bá jẹ́ kí ìṣọ̀kan kó ṣe bẹ́ẹ̀ kó jọba láàrin àwa Yorùbá, ẹ á máa rí wípé ìdàgbàsókè ìrónilágbára yóò máa dé bá mílíọ̀nù àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Ọládìméjì Bọ́lárìnwá, òun ló sọ lè dímọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé kó tó di wípé ó jáde láàrin ọ̀sẹ̀ yìí níbi ìpàdé kan tí ó dá lórí Yorùbá tó wáyé ní ìlú Èkó. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, mo fẹ́ rọ̀ yín, ẹ jẹ́ ká ṣiṣẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá nípasẹ̀ ètò ẹ̀kọ́, àṣà, ìṣe, ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti owó níná fìnáǹsì. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé nǹkan tó lè mú gbogbo àwọn nǹkan wọ̀nyí wá sí àṣeyọrí ni pé tá a bá ní ìṣọ̀kan láàrin ara wa. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé òun ò kì í fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ kan tí yóò máa dàbí ìpínyà, ṣùgbọ́n eléyìí tí òun mọ̀ wípé ó lè ṣe ìrànlọ́wọ́ fún wa ni òun mẹ́nuba, ìyẹn dẹ̀ ní ìwà ìṣọ̀kan. Ó ní ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan pẹ̀lú ara wa ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ká jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwa ọmọ Yorùbá a ní ìwà kan tí ó ti gbilẹ̀ púpọ̀ púpọ̀ láàrin wa tí a mọ̀ sí ìwà ìṣọ̀kan. Ẹ má jẹ́ ká bára wa jà, ẹ jẹ́ ká bára wa fi ìfẹ́ lò ní ilẹ̀ adúláwọ̀ àbí ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà ṣe ti sọ di mímọ̀, ààrẹ ẹgbẹ́ Think Yorùbá First òun ni ó sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkìtì. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn àgbẹ̀ tí wọ́n mú òwò pákí lókùnkúndùn tí a mọ̀ sí the Nigeria Cassava Growers Association, àwọn ni wọ́n mà ti ké gbàjarè o ní pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa lọ́nà àìtọ́ ní apá ibìkan ní ìpínlẹ̀ Èkìtì. Àgbẹ̀yẹwà Group, àwọn ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn gangan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí o, nígbà tí wọ́n tó ná ìka ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Èkìtì wípé wọ́n fẹ́ fi ọ̀nà ẹ̀bùrú, wọ́n fẹ́ fi ọwọ́ ńlá gbá àwọn lójú nípa lílé àwọn kúrò lórí ilẹ̀ láti lọ fún àwọn ní ibòmíràn kí àwọn tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n ní eléyìí ò dùn mọ́ àwọn nínú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìpàdé kan tó wáyé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ ẹgbẹ́ àwọn onípákí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Mustapha Bakono, ti ṣe àlàyé lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé ẹ wò ó, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn wípé wọ́n ti fẹ́ fi ọwọ́ lágbá wa lójú, wọ́n ti fẹ́ máa gba ilẹ̀ wa lọ́wọ́ wa, èyí tí a fi owó wa rà láti lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti wá dé lásìkò yìí ó, wọ́n nítorí àkànṣe iṣẹ́ kan tí ó fẹ́ wáyé ní agbègbè náà, wọ́n wá fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n fẹ́ fi ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi lé wa kúrò, wọ́n fẹ́ ta ilẹ̀ wa fún àwọn iléeṣẹ́ aládàáni. Eléyìí ló jẹ́ kí àwọn ẹgbẹ́ onípákí kí wọ́n fi ohùn léde wípé ọ̀pọ̀ ìgbà gan ni àwọn ti ṣe ìpàdé léraléra tí àwọn ṣe àbẹ̀wò sí ìjọba ìpínlẹ̀ Èkìtì nípa ti ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n níṣe ni wọ́n yí àwọn síbí, wọ́n yí àwọn sí ọ̀hún. Eléyìí ló jẹ́ kí àwọn jáde o láti wá fi èròǹgbà wọn hàn kó tó di ariwo. Ẹgbẹ́ àwọn onípákí ní ìpínlẹ̀ Èkìtì wọ́n ti nà ká ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Èkìtì o wípé wọ́n fẹ́ fi ọwọ́ lágbá àwọn lójú o nípa ti ilẹ̀ àwọn ní ìpínlẹ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ lọ kà níbẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú fún yín wípé ẹ wò ó, wọ́n ti ṣe kinní yẹn fún àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ ológun tí wọ́n wà ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Wọ́n mà ti pa àwọn agbésùmọ̀mí mélòó, àwọn agbésùmọ̀mí mẹ́jọ ni àwọn ọmọ ológun ti pa ní agbègbè kan tí wọ́n pè ní Kọ́fí àti Basari ní ìpínlẹ̀.
Ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti sọ di mímọ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́ àwọn ọmọ ológun, ọ̀gágun Marcus Kangaye. Òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé nígbà tí àwọn gbọ́ fìrìfìrì àwọn agbésùmọ̀mí yìí ní àwọn bọ́ sí ojú iṣẹ́ tí àwọn sì wọ̀yájà pẹ̀lú wọn, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé àwọn rí àwọn agbésùmọ̀mí mẹ́jọ, àwọn rí wọn mú balẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn rí àwọn nǹkan gbà padà, àwọn nǹkan bíi nǹkan ogun àwọn rí gbà padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí èyí tí àwọn mú balẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà, wọ́n ní kódà ọ̀pọ̀ àwọn ọmọ ológun yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ara pa tí wọ́n sì gbé sá lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú àtẹ̀jáde náà, iléeṣẹ́ ètò ààbò ní ìlú Àbújá ni wọ́n ti wá gbóríyìn fún ìwà ìgboyà àwọn ọmọ ológun yìí pẹ̀lú bí wọ́n ṣe rí àwọn agbésùmọ̀mí yìí, pẹ̀lú bí wọ́n ṣe rí wọn mú balẹ̀. Ọwọ́ aṣọ lákòótán nígbà tí wọ́n fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, ẹ má mikàn, ẹ má fòyà, àníṣe a máa ṣe gbogbo ohun tí a lè ṣe láti rí pé ètò ààbò ó wà fún ẹ̀mí àti dúkìá yín lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ ní àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ yìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n iṣẹ́ tí mo fẹ́ gbà tí mo gbà ni mo ní kí n fi kà á fún yín láàárọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá ti olúùlú lẹ́wà Àbújá ni wọ́n ti ṣe ìdánimọ̀ arábìnrin kan tí wọ́n bá òkú rẹ̀ nínú yàrá kan ní ilé ìtura tó wà ní Gwarinpa ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n sọ ọwọ́ arábìnrin yìí sẹ́yìn ní o kó tó di wípé wọ́n bá òkú rẹ̀ nínú yàrá náà. Wọ́n ní orúkọ arábìnrin náà a máa jẹ́ Aládé Johnson, ẹni tí gbogbo èèyàn tún mọ̀ sí Tẹ́sì. Òun ni ó wá láti ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá, ìyẹn Josephine Adeh, ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní àná òde yìí. Ó ní àwọn ti ṣe ìdánimọ̀ ẹni tí arábìnrin náà jẹ́ o àti ibi tí ó ti wá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn nípasẹ̀ àtẹ̀jáde náà, wọ́n ní Aládé yìí òun ni ó wọlé sí ilé ìtura náà ní ọjọ́ 16 oṣù tí a wà yìí pẹ̀lú arákùnrin kan. Wọ́n ní iṣẹ́ ìwádìí fi hàn wípé arábìnrin yìí ló ṣe bẹ́ẹ̀ ló wọnú ilé ìtura náà pẹ̀lú ọkùnrin náà kó tó di wípé wọn kò mọ bí arákùnrin náà ṣe ṣe kí ni bó ṣe pòórá ní ilé ìtura náà. Adéwà sọ di mímọ̀ wípé wọ́n ṣe àwárí arábìnrin náà ní inú ilé ìtura náà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ yẹn ṣe rí arábìnrin yìí níbi tí wọ́n ti so lọ́wọ́ sẹ́yìn. Nígbà tí wọ́n yóò fi rí ni ó di wípé ó ti jáde kúrò láyé. Ẹ wò, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ pé kò tán síbẹ̀ o, iṣẹ́ ìwádìí ó sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ó dá ìyẹn la ó fi máa ṣèlọ fún ti àárọ̀ òní. Èròǹgbà yín ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí a jọ gbé yẹ̀wò ní àárọ̀ òní. Ẹ sì bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ẹ pín dé. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wàá mọ̀ kó dọ́jà ní èmi tìyín tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are The Pacesetter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.